Kó o sáré gbàdúrà láì ṣe pé bóyá o dìde. Kàn sọ fún Ọlọ́run: Bàbá, fún mi ní ọkàn ìsìn tòótọ́ tí èèyàn fi ń fi gbogbo ọkàn sìn ọ́ láì ní ní ọgbẹ́ tàbí ìkorò ọkàn. Ọkàn tó fi gbogbo ọkàn gbẹ́kẹ̀lé ọ pátá láti fi ọ́ ṣe olùsìn rẹ̀, ẹni tí ènìyàn ń sìn. Ọkàn yẹn ni mo fẹ́ kó yọ̀ǹda fún mi. Sọ́ di àdúrà. Ọkàn sìn tòótọ́. Dákun, gbàdúrà bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, láàrin ìṣẹ́jú díẹ̀, ohun tí mo fẹ́ bá wa sọ dá lórí agbára Ọlọ́run. Kí ni mo pè sà? Agbára kí ni mo pè o? Agbára Ọlọ́run. Amen. Ṣé rí, alágbára lọ́lọ́run o.
Powerful.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ sin Ọlọ́run, kó rí i wípé òun sin alágbára, kó dẹ̀ máa fi gbogbo ọkàn rẹ̀ sin Ọlọ́run.
Anyone that wants to serve God, they ensure they serve the mighty one and use all their mind To serve God.
Amen.
Amen.
Torí níwọ̀n ìgbà tá a bá fi ọkàn wa sin Ọlọ́run, ó kàn dàbí wípé à ń ṣera wa ni.
As much you do not serve God wholeheartedly, just like you are doing yourself.
Alágbára ni o.
Our God is mighty.
Agbára rẹ̀ sì dúró títí láé.
And His power stands forever.
Amen.
Amen.
Mo ní agbára rẹ̀ ṣe kí ni sà? Ó dúró títí láé. Ibì kan ń bẹ tí mo rí lábẹ́ òòrùn tí ó sì sopọ̀ láàrin àwọn ọmọ ènìyàn.
There is a place that I see under heaven Tied together amidst the children of men.
Ẹni tí Ọlọ́run fi ọrọ̀,
Him God has used a wealth,
ọlá àti ọlá fún,
prosperity and riches for.
tí kò sì sí nǹkan kan tí ó sì kù fún tí ó sì kù fún.
And there is nothing remaining.
Amen. Amen. Wọ́n ní tí kò sí nǹkan kan tí ó kù fún ọkàn rẹ̀ nínú ohun gbogbo tí ó fẹ́.
Nothing remaining for his heart in all he wanted.
Ṣùgbọ́n tí Ọlọ́run kò fún ní agbára àti jẹ nínú rẹ̀.
But God did not give power to eat from it.
Ṣùgbọ́n àwọn àjèjì ènìyàn ni ó ń jẹ.
But strange people benefit.
Asán ni èyí, àrùn búburú sì ni.
This is our vanity and it's disastrous.
Asán ni èyí, àrùn búburú sì ni.
It is dangerous, vanity and disastrous.
Nínú ìwé Oníwàásù
Ecclesiastes 6,
orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 2.
1 to 2.
Amen. Agbára Ọlọ́run ni mò ń sọ̀rọ̀ lé lórí.
We're talking about the power of God.
Ó sọ fún wa pé ibì kan ń bẹ tí mo rí lábẹ́ òòrùn, ó sì sopọ̀ láàrin àwọn ọmọ ènìyàn.
There is an evil which I see under the sun, and it is common among men.
Ó ní ẹni tí Ọlọ́run fi ọrọ̀,
A man to whom God had given riches, wealth, and honor,
ọlá àti ọlá fún, tí kò sì sí nǹkan tí ó sì kù fún ọkàn rẹ̀ nínú ohun gbogbo tí ó fẹ́.
so that he wanted nothing for his soul in all that he desired.
Ṣùgbọ́n tí Ọlọ́run kò fún ní agbára àti jẹ nínú rẹ̀.
Yet, God giveth him not power to eat thereof.
Ṣùgbọ́n àwọn àjèjì ènìyàn ni ó ń jẹ.
But strangers, he said it.
Asán ni èyí, àrùn búburú sì ni.
This is vanity and it is an evil disease.
Amen.
Amen.
Àwọn kan lépa ayé títí.
Some pursue the world.
Wọ́n ní ọrọ̀ púpọ̀.
They look after riches and wealth.
Wọ́n ní ọlá. Ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ní agbára láti jẹ.
But God did not give them power to eat.
Amen.
Amen.
Àwa gba àwọn kan láàyè láti jẹ.
Then we permit some people to eat.
Wọ́n ní asán ni.
It is vanity.
Amen. Kí ni wọ́n pè é? Asán ni. Now, mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́rọ̀, mo fẹ́ dọlọ́lá, mo fẹ́ dolókìkí.
I want to be rich. I want to have money. I want to be famous.
Ọlọ́run wá fún ọ.
God has given you.
Ṣùgbọ́n àwa fún ọ lágbára.
But He didn't give you the power.
Ọ̀tọ̀ ní ká dolówó.
It is different for you to be
Ọ̀tọ̀ ní ká di ọlọ́rọ̀, ká di ọlọ́lá.
richer and wealthy.
Ọ̀tọ̀ ní ká ní agbára láti lè jẹ́ ń bẹ̀.
It is different to have power to eat from it.
Ọ̀tọ̀ ní ká ní agbára láti lè ṣe kíni sà, láti lè jẹ.
It is power. It's different to have power to benefit.
Ok, wọ́n fún yàn lówó, wọ́n fún yàn lókìkí, wọ́n sọ di ohun tó fẹ́, ṣùgbọ́n a ò fún lágbára láti lè jẹ́ ń bẹ̀.
So some people money, honor, become what you want to become, but not giving power to eat from it.
Mọ́mì, kí ló wá jẹ́?
So what is it?
Asán.
It is vanity.
Ó ń wò ńlẹ̀.
You are looking at it.
Báyé ṣe rí nìyẹn.
That is how the world is.
Ṣé rí gbogbo ọlá tá à ń lépa, gbogbo iyì tá à ń lépa, gbogbo kinní tá à ń lépa, ṣé mọ̀ pé asán ni?
You see all the riches we are after, all our honor, all the things we are after, They are all vanity.
Asán nínú asán.
They are all vanity upon vanity.
Òmúlẹ̀mófo.
They are nothing.
Tá a bá ń lépa ayé, tá a sì rí ayé òun tán, mọ́mí, ọ̀tọ̀ ní agbára.
If you want the world and you find the world, It is different to have power.
Ẹ jẹ́ ká wò ó. Èèyàn sọ pé, à, lágbájá, mo nílò fóònù.
Someone say, "I need a phone."
Amen. Wọ́n wá ra fóònù fún ọ.
And they bought you a phone.
Ọjọ́ yẹn lẹ́yìn yẹn fall sick.
That day the person falls sick.
Agbára wo ló fẹ́ fi lò?
Which power will he use to use it?
Tó bá bá sickness yẹn kú, ẹlòmíì ni ó lo fóònù.
If he die in that sickness, someone else will use the phone.
Tó o bá lọ́rọ̀ tán,
Even if you are wealthy
tó o ní ọrọ̀ tí gbogbo ayé mọ̀ ọ́ pẹ̀lú ọrọ̀, tọ́lọ́run ò bá fún ọ lágbára láti jẹ nínú ọrọ̀ yẹn, asán náà ni.
and the world know you, you are famous. If God did not give you power to eat from the wealth, it's all vanity.
Asán nínú asán.
Vanity upon vanity.
Ẹ jẹ́ á sin Ọlọ́run.
Let's serve God.
Alágbára tó lè fúnni lágbára láti lè ṣe ohun gbogbo.
The mighty one that can give you power to do all things.
Ó nìkan.
He alone.
Ó má sọ pé ọlá tó ní agbára rẹ ni.
Don't say your wealth is by your power.
Má sọ pé òkìkí tó ní agbára rẹ ni.
Don't say your famous is because of yourself.
Bóyá o mọ̀ èèyàn, kì í ṣagbára níwájú Ọlọ́run.
Maybe you know people by your strength before God.
Ọlọ́run ló ní agbára téèyàn fi lè jẹ nínú ọrọ̀ tó bá ní nínú ayé.
God has power to eat from riches that you have.
Amen. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Amen.
Tẹ bá wo bíbẹ̀ yẹn, tẹ bá wo verse 2 yẹn, ẹ̀rù Ọlọ́run á bà yín dáadáa.
If you read that verse 2,
Ó sọ wípé ẹni tí Ọlọ́run fi ọrọ̀ àti ọlá àti ọlá fún, tí kò sì sí nǹkan tí ó sì kù fún ọkàn rẹ̀ nínú ohun tí ó fẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run kò fún ní agbára àti jẹ nínú rẹ̀, ṣùgbọ́n àwọn àjèjì ènìyàn ni ó ń jẹ.
and given honor, and there are nothing wanted nothing for his soul in all that he desired. But yet God has not given him power to eat thereof. Eateth it.
Kí ni wọ́n pè ó? Àwọn tí ò mọ̀dí ìgbà tó tó jọ, àwọn ló ń jẹ, torí àfún lágbára.
Those who don't know when they are the one that eat from it. Because they are not given power.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n nínú ayé yìí, tí wọn bá ti ní agbára Ọlọ́run nú ẹ̀, wọn ò ní jẹun kó nú ẹ̀.
Many people you see their wealth. If you don't have power of God in it, they will not eat anything.
Àwọn aṣiwèrè ni ó padà wá jẹ.
It is the foolish that will eat it.
Ẹja ní agbára Ọlọ́run nínú.
Let's have the power of God in us.
Text mi sọ pé
My text says,
wíwo Ọlọ́run nìkan
looking unto God alone
lọ́nà ayọ̀ àṣeyọrí.
is a way of success.
Wíwo Ọlọ́run nìkan, òun náà ní ọ̀nà àbáyọ àṣeyọrí.
Looking unto God alone is only the way to success.
Wíwo Ọlọ́run nìkan, òun náà ní ọ̀nà àṣeyọrí.
Looking unto God is a way of success.
Òun náà ní ọ̀nà àbáyọ.
That is the only solution.
Òun náà la fi lè ṣàṣeyẹ.
That is why you can succeed.
Tá a bá máa wo alágbára tí ṣe ọ̀gá ògo, kò sí àṣeyọrí fẹ́ dá.
If you're not looking at the powerful one, which is God, there's no success for man.
Tá a bá gbójúlé Ọlọ́run nìkan, tá a béèrè fún agbára rẹ̀, òun nìkan ní àṣeyọrí.
If you depend on God alone and you ask for His power, that is the only success of man.
Amen.
Amen.
Ó nìkan ní kíni ẹgbọ́n ẹ jáde mẹ́. Ó nìkan ní àṣeyọrí.
It's the only success.
Amen.
Amen.
Wíwo Ọlọ́run nìkan, ó nìkan ní kíni o?
Looking unto God alone is the only success.
Ó ní àṣeyọrí. Tá a bá ti wo Ọlọ́run nìkan, a ó ní àṣeyọrí nínú ayé tí a wà yìí.
When you look unto God alone, you will succeed.
Sọ fẹ́ nìkan yìí pé màá ní àṣeyọrí.
On earth. I will succeed.
Ṣùgbọ́n o ní láti wo Ọlọ́run.
You need to please God.
Tí a bá wo Ọlọ́run,
If you do not please God, there's no way of success.
kò sí ọ̀nà àṣeyọrí. Amen. Bí ó ṣe ti èmi ni, èmi yóò máa wo ojú rẹ ní òdodo.
As for me, I will look unto you in righteousness.
Àwòrán rẹ yóò tẹ́ mi lọ́rùn
I will be satisfied by your image
nígbà tí mo bá jí.
when I wake.
Àwòrán rẹ yóò ṣe kí ni o? Yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí.
Your image satisfies me when I wake.
Ìwé Sáàmù orí 17, ẹsẹ̀ 15. Psalm 17 verse 15. Amen. Òun ló sọ bẹ́ẹ̀. Ó jẹ́ kó yé wa ń bì wípé bí ó ṣe ti èmi ni, èmi yóò máa wo ojú rẹ ní òdodo, àwòrán rẹ yóò sì tẹ́ mi lọ́rùn.
As for me, I will behold thy face in righteousness, and I shall be satisfied when I awake thy likeness.
Nígbà tí mo bá jí. Amen. Amen.
Amen.
Ojú Ọlọ́run nìkan ni ká máa wò fún àṣeyọrí ẹ̀dá.
Look unto God alone Success.
Ayé ló lo agbára wọn lórí rẹ.
Use their power over you.
Ṣùgbọ́n ìwọ sáà máa wo ojú Ọlọ́run.
But you look unto God.
Nítorí pé nípasẹ̀ ojú Ọlọ́run tó ń wò, ó nìkan lágbára àṣeyọrí fún ayé ẹ̀dá.
Because through that that you look unto is the way of power of success for yourself.
Ọlọ́run á ràn ayé ẹ̀ lọ́wọ́.
Amen.
Ah, Ọlọ́run ò ní padà lẹ́yìn rẹ o. Ìwọ náà ò ní padà lẹ́yìn Ọlọ́run. Ìkíní nínú ọ̀rọ̀ mi sọ wípé ohun gbogbo inú ayé yìí,
Everything on earth
ìfarapa ni.
is affection.
Ohun gbogbo nínú ayé yìí, kí ni mo pè é o?
Everything
Ìfarapa ni.
is full of implications.
Gbogbo nǹkan tá à ń wò nínú ayé yìí, kò séyìí tí ò ní fa tí ò ní ìpalára.
All the things that you see, everything has its own implication.
Mọ́tò ló ní ni, ìpalára ni.
You have a car, it's full of implications.
Ilé ló kọ́ ni, ìpalára ni.
You have houses, has its own implications.
Kódà aṣọ tó ń wọ̀ sọ́rùn, a máa ṣèyàn léṣe ńgbà mí.
Even the clothes you wear usually harm you sometimes.
Amen. Tí ó kàn ṣàdédé gé ọ tó ní mọ̀.
It will just cut and you not know.
Ohun gbogbo tá a rò pó tán, ó rí bí wúrà yìí, ìpalára ń gbogbo ẹ̀.
Everything that you think is smooth, that seems like gold, they are all full of implications.
Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n.
I want to be rich. I want to have this.
Ìpalára ni.
They are full of implications.
Ọlọ́run ní jẹ́ kó o para rẹ lára o. Amen. Sọ pé Jésù, má jẹ́ ń para mi lára. Ìpalára ní gbogbo ohun tó wà nínú ayé ìpátá.
Everything are full of implications.
Ẹni bá ní Jésù, ó nìkan ló bọ́.
Only those who have Jesus is free.
Ẹni bá ní Ọlọ́run, ó nìkan ló bọ́.
Only who have God will be free.
So gbogbo nǹkan nínú ayé yìí, ìpalára ni wọ́n.
So everything, they're full of implications.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibi búburú kan ń bẹ tí mo rí lábẹ́ òrùn.
There's an evil tree I see under sun.
Èyí ni pé ọrọ̀ tí a pamọ́ fún ìpalára àwọn tí ó ṣe kí ni o, tí ó ní.
And this is riches that has been kept for destruction on those who have it.
Ẹ jẹ́ ká wo ìwé Oníwàásù orí 5 ẹsẹ̀ 13.
5.
Yes, ẹ bá ka léèbó. Ibu kí ni sà? Ibi búburú kan ń bẹ tí mo rí lábẹ́ o. Yes. Ẹ rí ni ẹlòmíì ó kà náà.
There is a sore evil which I have seen under the sun, namely, riches kept for this owner thereof to their hurt.
Amen. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìkejì sọ wípé
Number two,
bí a bá ṣe ń gba ẹ̀bùn Ọlọ́run
as we receive God's gift
láti ṣe ohunkóhun,
to do anything,
Ọlọ́run nìkan ló ní o,
it is only for God and not of man.
kì í ṣe tènìyàn. Bàbá ṣe ń gba ẹ̀bùn Ọlọ́run láti ṣe ohunkóhun, Ọlọ́run nìkan ló ṣe kí ni o?
As we receive God's gift to do anything, it all belongs to God.
Ọlọ́run nìkan ni ó ní ẹ̀bùn náà.
It only belongs to God.
Ọlọ́run á jẹ́ ká mọ̀ ọ́ lò.
May we be able to use it well.
Bí Ọlọ́run bá fi ọrọ̀ fún ẹnìkan, ẹ gbọ́ mà, bí Ọlọ́run bá fi ọrọ̀ fún ẹnìkan, tí ó sì fún ní agbára láti jẹ nínú rẹ̀ àti láti mú ìpín rẹ̀ àti láti yọ nínú làálàá rẹ̀, èyí pẹ̀lú ẹ̀bùn Ọlọ́run ni.
If you had given riches to man, if you had given riches to anyone and given power to eat from it, and to also take a portion and also take from their struggle, it is with the gift of God.
Ẹ̀bùn Ọlọ́run ni o.
They are gifts of God that you can use to eat from them.
Lèèyàn fi lè ṣe kí ni sà? Lèèyàn fi lè jẹ nínú ẹ̀. Nínú ìwé Oníwàásù orí 5 ẹsẹ̀ 19.
Ecclesiastes 5.
5:19, 5:19.
Every man also to whom God hath given riches and wealth, and hath given him power to eat thereof, and to take his portion, and to rejoice in his labor. This is the gift of God.
Ọlọ́run ni o.
It is of God.
Tó o bá rí jẹ, ẹ̀bùn Ọlọ́run ni o.
If you can eat, it's the gift of God.
Tó o bá ti rí jẹ, Ọlọ́run ti gbẹ́bùn rẹ̀ kúrò nù.
And if you cannot eat, God has taken his gift.
So gbogbo tá a bá ṣe láyé yìí, tá a ṣe làálàá, tá a bá jẹ ń bẹ̀, ẹ̀bùn Ọlọ́run ni.
Everything that we do, we struggle. Once you can eat from it, it is the gift of God.
Amen.
Amen.
Ọlọ́run á ràn ayé wa lọ́wọ́.
The Lord help our lives.
Ọlọ́run má jẹ́ á jọra wa lójú.
Amen.
Èyí tá a fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀.
To wrap it up,
Tí Ọlọ́run bá dé láti ṣe ìbẹ̀wò, kí ló fẹ́ dà?
when God comes to visit, what will you become?
Tí Ọlọ́run bá dé láti ṣe ìbẹ̀wò, kí ló fẹ́ dà?
When He comes to visit, what would you become?
Bọ̀dá, àǹtí, mọ́mì, gbogbo làálàá ayé yìí, tí Ọlọ́run bá dé ní àkókò yìí láti ṣe ìbẹ̀wò sínú ayé rẹ àti sínú ayé mi, mo fẹ́ bi ọ́ léèrè, kí ló fẹ́ dà ní àkókò náà?
Brother, sister, mother, all our struggle. To judge, or to visit you and to visit my life. I'm asking you, what would you become at that time?
Brother, kí lẹ fẹ́ dà?
Brother, what would you have become?
Àǹtí, kí lẹ fẹ́ dà?
Auntie, what would you become?
Tí Ọlọ́run bá dé láti ṣe àbẹ̀wò, láti cross check ayé wa, láti wo ìgbé ayé wa, kí la fẹ́ ṣe kí ni sà?
If God comes to visit, to cross check our lives, to look at our lives, what will you become?
Kí la fẹ́ ṣe kí ni sà? Kí ló fẹ́ dà?
Mi ò mọ ohun tó fẹ́ dà ní àkókò náà.
I don't know what you want to become at that time.
Torí pé Ọlọ́run ń bọ̀ láti ṣe ìbẹ̀wò sí ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Because God is coming to visit our lives.
Ṣùgbọ́n tó bá dé, mummy, kí lèmi àti ẹ fẹ́ dà?
But when it comes, what will you become?
Ìwọ tó ń gbọ́ mi lénìí, tọ́lọ́run bá dé, kí ló fẹ́ dà?
You listening to me? When it comes today, what will you become?
Kí ló fẹ́ jẹ́?
What will you be?
Kí ló fẹ́ jẹ́?
What will you be?
Kí ló fẹ́ dà lákòókò náà?
What will you be at that time?
Ọlọ́run á jẹ́ kí òye ó yé ọ.
Amen.
Yóò sì jẹ́ kó o mọ nǹkan tó ń ṣe. Torí pé Jésù ń bọ̀.
Jesus is coming.
Kí ni èmi ó wá ṣe nígbà tí Ọlọ́run bá dìde, nígbà tí ó bá sì ṣe ìbẹ̀wò? Ohun kí ni èmi yóò dà? Ohun kí ni èmi yóò dà?
What will I be?
Nínú ìwé Jóòbù orí 31 ẹsẹ̀ 14. Job chapter 31 verse 14. Ibẹ̀ ló ti sọ̀rọ̀. Yes.
What then shall I do when God riseth up and when he visiteth? What shall I answer him?
Kí ló máa dà? Èyí
What will I answer him?
Kí ló bá ṣe? A ti sọ fún wa nísìn.
You have been asked.
Tọ́lọ́run bá dé, tó bá fẹ́ ṣe ìbẹ̀wò,
When it comes, when he wants to judge or visit, then it is that day.
ó dọjọ́ náà ná. Ṣùgbọ́n a ti sọ fún wa káàkiri. Gbogbo ìwọ tó gbọ́ mi ní àkókò yìí, tètè mọ̀ ní tó fẹ́ jẹ́ níwájú Ọlọ́run kíkú tó pajú rẹ̀ dé.
Everyone that listen to me, know what you want to be before God. Before death closes your eyes.
Ká tó sọ pé kò sí àyè fún ọ mọ́, tètè wá Ọlọ́run rí.
Before they will tell you there is no space for you again. Seek God.
Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́.
May God help you.
Wàá parí ìrìn àjò yìí dáadáa.
You will end well.
Ọlọ́run á jẹ́ kó délé ológo sí.
Amen.
Èmi àti ẹ á dé ọ̀run.
Amen.
Ayé á lọ bí odò tó sán lọ. Ayé á lọ bí ọkọ̀ ojú omi. Kí ni a ó fàyè ṣe? Ó, kí ni a ó fàyè ṣe? Ara mi o, kí ni a ó fàyè ṣe? Ó, kí ni a ó fàyè
Fàyè ṣe.
Ayé lọ́jà, ọ̀run nílé, ká múra. Ayé lọ́jà, ọ̀run nílé, ká múra. Kò pẹ́ títí, lọ́jọ́ kan o, a ó lọ. Ayé lọ́jà, ọ̀run nílé, ká múra. Ayé lọ́jà,
Ọ̀run nílé ká múra. Ó pẹ́ títí o, lọ́jọ́ kan
a ó lọ. Ayé lọ́jà, ọ̀run nílé o, ká múra. Ayé lọ́jà, ọ̀run nílé o, ká múra. Kò pẹ́ títí o, lọ́jọ́ kan o, a ó lọ. Ará gbọ́ o.
Ayé lọ́jà, ọ̀run nílé ká múra.
Ẹ jẹ́ ká múra.
Ayé lọ́jà, ọ̀run nílé ká múra. Ó pẹ́ títí o, lọ́jọ́ kan a ó lọ.
Ẹni tó tu ọrọ̀ jọ fún ayé rẹ̀ o, tòró ó fẹ́ dọlọ́lá. Ẹni tó kọ́lé alájà mẹ́fà. Ẹ sọ fún láńlọ́ọ̀dù wípé ó bá dọjọ́ kan yóò sùn ta o. Ayé lọ́jà, ọ̀run nílé gbogbo wa. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn láyé ń bí. Ẹ jẹ́ ká máa hùwà rere torí ọjọ́ àti sùn gbogbo wa. Asán láyé jẹ́ o. Bá a fẹ́ bá o kọ̀, a ó lọ o lọ́jọ́ àìròtẹ́lẹ̀. Ilé làbọ̀ sinmi oko, gbogbo ènìyàn ẹ lọ múra. Àjò láyé, ọ̀run nílé. Àjò láyé, ọ̀run nílé. Àjò láyé, ọ̀run nílé o. Gbogbo wa ẹ jẹ́ ká múra. Sọ̀rọ̀ sókè.
Àjò láyé, ọ̀run nílé. Àjò láyé, ọ̀run nílé.
Àjò láyé, ọ̀run nílé.
Lẹ́sẹ̀.
Àjò láyé, ọ̀run nílé o.
Ooo.
Gbogbo wa, ẹ jẹ́ ká múra.
Àjò láyé, ọ̀run nílé o.
Àjò láyé, ọ̀run nílé.
Gbogbo wa ká múra, ọjọ́ kan la ó lọ.
Àjò láyé, ọ̀run nílé.
Ilé làbọ̀ sinmi oko.
Àjò láyé, ọ̀run nílé o. Gbogbo wa, ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra.
Àjò láyé, ọ̀run nílé.
Gbogbo wa ká múra, ká múra, ká múra.
Àjò láyé, ọ̀run nílé.
Ọ̀run nílé gbogbo wa.
Àjò láyé, ọ̀run nílé o.
Nílé.
Gbogbo ènìyàn, ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra yé, ẹ jẹ́ ká múra. Ó ti yá, ẹ jẹ́ ká múra. Ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra.
Gbogbo wa pátá ká múra.
Ẹ jẹ́ ká múra.
Ó pẹ́ títí, lọ́jọ́ kan a ó fàyè sílẹ̀ bá a fẹ́ bá kọ̀.
Ẹ jẹ́ ká múra.
Ká múra o.
Ẹ jẹ́ ká múra.
Gbogbo wa pátápátá ká múra.
Ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká máa múra o.
Ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra yeyeyeye.
Ẹ jẹ́ ká múra.
Ká máa múra fúnlé.
Ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra.
Gbogbo wa pátá ò ká múra o.
Ẹ jẹ́ ká múra.
Ẹ jẹ́ ká múra yeyeye. Ẹ jẹ́ ká múra. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó mọ bá wa lọ láti sìn lọ àti títí láéláé.
Àmín. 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 Àmín.